Dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣeré ṣe dáadáa ni mo bá yín. Ah, ẹ̀yin èèyàn, ẹ̀ tí ẹ̀ papà síjú lára mi náà. Ah, ó ga o. Ẹ pẹ̀lú ẹ̀ náà, ẹ̀ jẹ́ ń sinmi. Voice note, Àǹtí Yínká o, Àǹtí Yínká o, Àǹtí Yínká o, Àǹtí Yínká o. Pẹ̀lú ilé yìí tó ń dàrú náà, ẹ̀ padà lẹ́yìn mi. Àǹtí Yínká o, Àǹtí Yínká o. Anyway, èyí tí mo fẹ́ sọ lẹ́nìí ni wípé ìwọ tó fẹ́ tìtorí pé ọkọ ẹ ò kí ń wá sọ̀rọ̀ fún ẹ, tó bá níṣòro kò ń wá bá ẹ sọ, tó fẹ́ tìtorí ẹ tó fẹ́ dalé ẹrú, tí kò ní ẹ lára, tí kò stop àti máa fún ẹ lówó oúnjẹ, tí kò ṣe pé bóyá kò tọ́jú ilé onítorí pé ó ní ọkàn ẹ balẹ̀ láti rojọ́ níta tó bá wà stress jù láti sọ fún ẹ lọ. Ẹ wá gbọ́, bó bá wù yín kẹ́ gbọ́, bó bá wù yín kẹ́ má gbà, òótọ́ lèmi máa sọ. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ọkùnrin wọn ò kí ń lè wá bá obìnrin ilé sọ stress tí wọ́n ń go through, nítorí pé lára stress tí wọ́n ń go through ní obìnrin inú ilé àti àwọn ọmọ wọn wà. Nígbà míì, 85% stress tí àwọn ọkùnrin tó wà responsible ń go through nínú ilé, tó ń go through lára, tó ń affect wọn mentally, ìṣòro ìyàwó àti tàwọn ọmọ ni. So nígbà míì, wọ́n máa ń prefer láti share stress yẹn pẹ̀lú obìnrin níbi tí wọ́n máa ti gbé ẹnu sí ọmú, tá máa fa ọmú, tá máa ṣe tálẹ̀ tún ní ó mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á gbórí lọ́mú, wọ́n á fà díẹ̀, wọ́n á sọ̀rọ̀ stress wọn díẹ̀. Wọ́n máa ń prefer láti sọ níwájú obìnrin táwọn àti ẹ̀ máa máa ta lúdò, táwọ pátá àti bra, tá gbé lúdò sáàárín, tí wọ́n á na ẹsẹ̀, tá máa rí gbogbo àlàfo ibi tán, ibi àlàfo ibi òbò ibi tán obìnrin yẹn. Wọ́n á gbé lúdò sáàárín, á máa ta lúdò, wọ́n á máa wo ibi àlàfo pẹ́tẹ́lẹ̀ abẹ́ ẹ̀ báyìí. Wọ́n á máa wò ó pẹ̀lú pátá tó wọ̀, wọ́n á máa wo gbogbo cleavage lórí pẹ̀lú bra tó wọ̀. Wọ́n á dẹ̀ máa ta lúdò. Wọ́n á ta lúdò yẹn débì kan, ọkùnrin náà máa wọ boxers. Wọ́n á ta lúdò débì kan, wọ́n á gbé wáìnì sẹ́gbẹ̀ẹ́. Ọkùnrin á ní ó rí nǹkan tó ṣẹlẹ̀, ah, gbogbo ẹ̀kọ́ tí ẹ̀ sú mi ní kinní kan. Tó bá ti ṣe díẹ̀, á tún fọwọ́ gbá ọmú. Nítorí ẹ̀ ni wọ́n ṣe máa ń prefer láti sọ. Lọ́pọ̀lọpọ̀ máa ń prefer láti sọ fún àwọn àlè, fún àwọn tó bá jẹ́ girlfriend wọn àbáwọn àlè wọn níta, nítorí wípé tó bá ńgbà mí, wọ́n máa ń wò pé táwọn bá sọ nínú ilé, kàkà kí stress yẹn kó reduce lára wọn, ó máa tún lékè nkà sí ni, torí ìyàwó àtọmọ ó pà lára àwọn stress tí wọ́n ń rò. So nǹkan tó máa gbé stress kúrò lára wọn, ibi tí wọ́n máa ti sọ tó máa gbé stress kúrò lára wọn, ó lè jẹ́ pé ńgbà tí àlè bá jókòó sórí ẹsẹ̀ wọn báyìí, tó fi itan tó fi ń ro ebi ẹpọ̀n wọn náà, máa sọ pé wọ́n kàn fọwọ́ gba ọmú ẹ̀ méjèèjì níwájú báyìí náà ní orí nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí bọ́ ṣe ṣe yẹn, bọ́ ṣe ń sọ yẹn, ìyẹn náà tún kọjú sí wọn báyìí nínú kó gbẹnu sí wọn lẹ́nu, àbí kó fọwọ́ pa wọ́n lórí, kó fọwọ́ pa wọ́n lójú, ó máa ń relieve stress yẹn lára wọn ni. Bí ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń fẹ́ discuss stress tó bá go through nínú ilé, nítorí wípé inú ilé gan wà lára stress yẹn. So wọ́n máa ń fẹ́ lọ sọ níbi tó máa ti ease off stress wọn, bóyá níbi tí wọ́n ti mu ọmú, tó máa gbẹnu kúrò lórí ọmú díẹ̀, tó máa sọ̀rọ̀ díẹ̀, tó máa tún gbẹnu padà sọ́mú. Níbi tí wọ́n ti wọ́n tiẹ̀ ń sábà sọ níbi tó bá ti ń dóbò, níbi tí wọ́n ti mu ọmú, níbi tí wọ́n ti ń ta lúdò, tí ẹ pé pátá àti bra lásán ló wà lára ẹni tọ́jọ́ ń ta lúdò, táwọn náà wọ boxers, tí wọ́n yẹ pé tó bá nu ẹsẹ̀, wọ́n lè fi ẹsẹ̀ máa rin bí ojú abẹ́ ẹ̀ báyìí, àbí ibi tí wọ́n ti ń jẹ pepper soup, tó máa jẹ pepper soup díẹ̀, tó bá kúrò ń bẹ̀, tó máa sọ nǹkan tó fẹ́ sọ, tó máa gbéra wọn lọ síbi tó ti máa lọ dóra wọn. Ibi tí wọ́n máa ti ń like láti ease of stress nìyẹn ọ̀pọ̀lọpọ̀ wọn, torí pé nígbà tí wọ́n mọ̀ wípé táwọn bá sọ nínú ilé, nǹkan tó fa stress yẹn, 85% ẹ̀, ìyàwó àtàwọn ọmọ inú ilé ni àti bùkátà tó ń gbọ́ nínú ilé. Kò lè rí good judgement. Ó ṣeé ṣe kó yẹ pé tó bá sọ̀rọ̀ yẹn gan, ìjà náà máa fi parí ẹ̀. Wọ́n fẹ́ ibi tó máa ti sọ tó jẹ́ wípé stress yẹn á wà relieved. Wọ́n bá ṣe ṣe gan, wọ́n á tún dámira. Nígbà bá máa fi padà lọ́lé, wọ́n á lọ sùn ni. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, stress tó ń go through nulẹ̀, bóyá owó school, bóyá bùkátà, bóyá ó jẹ́ obìnrin tó jẹ́ pé kò sí kankan tó lè fi ran ọkọ lọ́wọ́, wọn ò ní bá sọ ìṣòro tí wọ́n ń go through, torí wọ́n ti wò ó pé ìwọ gọgọ ló country, ìwọ gọgọ ló kó the giant part of nǹkan tó ń ṣe àwọn, kí làwọn fẹ́ máa bẹ́ẹ̀ sọ? So wọ́n á lọ sọ lójú ẹni tó máa wọ pátá àti bra lásán, tó máa jọ máa ta ludo àbí tó máa jọ máa play a game. Wọ́n á lọ sọ lójú ẹni tó máa jọ dídòdò nínú kitchen, tó máa fi bí dídòdò, tó tún wá lọ dídòdò onídòdò Lórí bed, orí ibi tó máa ti sọ nìyẹn. Wọ́n máa sọ níbi tó máa ti gbé ọmú, wọ́n máa mu ọmú báyẹn. Ah, Ọlọ́run, Àníkẹ́, Ọlọ́run, Ọlọ́run, ò mọ̀ nǹkan tó ń ṣe mí o. Ah, ò mọ̀ nǹkan tó ń ṣe mí. Mo stress wà lára mi o. Mi ì tí sanwó school àwọn ọmọ mi. Á tún gbé ọmú sẹ́nu. Ah, Ọlọ́run, ọmọ Ọlọ́run, mi ìsanwó school o. Wọ́n dẹ̀ ti fẹ́ máa sọ pé àwọn ọmọ mi, ìyá ìgan ní ìdí kìíní kan. Wọ́n á tún gbọ́mú sẹ́nu. Wọn ò ní lè ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìwọ tó wà nílé. Wọn ò ní lè ṣe bẹ́ẹ̀ torí nígbà míì, the moment tó bá rántí pé o contribute sí stress wọn, marriage máa ń sú àwọn ọkùnrin nígbà míì. Nígbà míì, wọ́n máa ń wò pé kí ni wàhálà táwọn kóra wọn sí. Tí wàhálà bá ti pọ̀ jù, tí bùkátà bá ti pọ̀ jù, ló fi máa ń dàbẹ̀ ni pé tí wọ́n bá ti ní amúgbálẹ́gbẹ̀ẹ́ yẹn, ìyẹn ló máa ease wọn. Tó bá ti sọ báyìí, wọ́n á mu ọmú díẹ̀, wọ́n á play ludo, ìyẹn á wọ pátá àti bra lásán, àwọn náà wọ boxers. Nígbà míì, wọ́n á jọ gbéra wọn lọ jẹun, wọ́n á jẹ pepper soup. Tó bá dé, wọ́n á sọ̀rọ̀ problem wọn, wọ́n á bára wọn sùn. Tó bá tún ṣe tán, wọ́n á sọ̀rọ̀. Nígbà tó bá máa fi ṣe, tó bá máa fi dìrọ̀lẹ́, tó bá máa fi lọ́lé, ara wọn ti wálẹ̀. Wọ́n lè wá délé torí pé kinní yẹn ti kúrò lára wọn. Wọn ò fẹ́ bínú sí ẹ torí tó bá ń sọ, tó wá jẹ́ part of that problem, tó wọ ló cause problem yẹn, tó bá ní kó wá bí ẹ sọ nínú ilé, inú lè máa bí wọn sí ẹ, inú lè máa ru sí ẹ, okó lè má lè mọ́ ẹ bẹ́ẹ̀. Tó bá lọ sọ níbi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń sọ, kó tó délé, ara wọn ti wálẹ̀, wọ́n tiẹ̀ lè má rántí mọ́, wọ́n ti dàmí rárá, wọ́n ti wálẹ̀. Tó bá dé gan, wọ́n lè fọmú ẹ ṣeré díẹ̀, kán dẹ̀ pabẹ̀, kán lọ sùn, kò ní síjà. So tí ọkùnrin tó bá dé tó ń go through stress, o ò mọ stress tó ń go through, o ò mọ̀ bóyá o wà nínú nǹkan, o wà nínú stress tó ń go through. Tó o bá ti bí, tó bá jẹ́ nǹkan tó lè discuss pẹ̀lú ẹ, tí ò kí ń bóyá stress tó ń go through níbi iṣẹ́, ó lè bẹ ẹ sọ. Bọ́ ọ̀pọ̀lọpọ̀ tó bá ti jẹ́ pé ìwọ ìyàwó àbí bùkátà ilé ó contribute sí stress tí ọkùnrin bá ti ń go through, wọn ò ní sọ, wọ́n lè má lè sọ fún ẹ. Tó bá dẹ̀ lọ force wọn, àbí tó bá jẹ́ kó wọ́n máa fi kó jẹ́ pé o fi pé wọ́n ro nǹkan, ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ wà lára nǹkan tó ń rò, tó bá lọ ń remind wọn, ó lè máa jẹ́ ìkanra mọ́ ẹ nínú ilé, ó lè má jẹ́ kókó wọn lè sí ẹ nínú ilé. Tó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n fẹ́ sọ, fine. Nǹkan tó ò bá fẹ́ sọ, fi wọ́n sílẹ̀. Wàá rí wípé tó bá yá gan, tó bá rí pé àwọn fúnra wọn ti ń ṣe dìdìdìjù, tó ti rí pé wọ́n ti lọ share pẹ̀lú ẹni tó máa share, ìmí à lọ share láàrin àwọn ọ̀rẹ́ ẹbí, àwọn ọ̀rẹ́ ọkùnrin, àwọn ọ̀rẹ́ obìnrin, níbi tó máa ti fọwọ́ gbá itan ara wọn, gbá ọmú ara wọn, tó dẹ̀ ní dóra wọn, tó dẹ̀ pé gbogbo nǹkan tó máa exercise ọwọ́ wọn, tọ́jọ́ máa sọ, tó yẹ pé ọjọ́ máa jọ dáwẹ́kẹ̀, because irú àwọn obìnrin yẹn wà part of that problem. Kíní yẹn máa tètè kúrò lára wọn. Tó bá délé, ẹni tó le jù lọ láàárọ̀, ó lè délé kó tún kó rí pé mood mi ló máa bá délé. Ẹni tó ṣe tó dùdùdùdù, tó mọ̀ pé nǹkan wà nínú ẹ̀ láàárọ̀, ó lè jẹ́ pé ńgbà tó máa fi jáde, tó kúrò níbi iṣẹ́, tó lọ play ludo, tó lọ jẹ pepper soup, tó jẹja tútù, tó gbọ́mú sẹ́nu, tó play ludo láàrin ibi tí wọn ti wọ pátá àti bra, tó náà wọ boxers, tó ń fẹsẹ̀ ro bíbí ojú ibi tán, tọ́jọ́ ń fẹsẹ̀ gbẹ́gbẹ́gbẹ́sẹ̀ lẹ́sẹ̀, gbogbo nǹkan tó dì sí láyà á ti tú. Nígbà tó bá máa fi délé, wàá rí i pé á délé pẹ̀lú mood míì, á délé pẹ̀lú another mood. So tí ọkùnrin bá tó bá wu ọkùnrin láti sọ fún ẹ, fine, that means pé you are not part of the problem ló ṣe sọ fún ẹ. Bẹ́ẹ̀ tí ò bá wù láti sọ fún ẹ, ìyẹn ò yẹ kó fàjà. Just be yourself. Kò tó bá ti rí pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan nìyẹn. Ṣe ẹ̀tọ́ ẹ, nǹkan tó bá lè ṣe láti jẹ́ kó calm, kò ṣe bọ̀. Má sọ wípé nítorí pé o fi pé bóyá o wá gbọ́ pé ó lọ sọ nǹkan tó ń ṣe nínú léńta, ìwọ gan lè jẹ́ part of nǹkan tó ń ṣe tí ò dẹ̀ lè discuss pẹ̀lú ẹ̀. O wá lọ gbọ́, ọ̀ fi pé bí èèyàn kan ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ tó jóbìnrin jù wọ́ lọ, wá fẹ́ jẹ́ kí yẹn dalé ẹ̀rú àwé, ìwọ ló máa jẹ̀yà yìí tó jù. Torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà responsible, nǹkan tí wọn ò lè discuss pẹ̀lú ẹ̀, ó wà part of the problem, ó wà part of their stress, ó wà ọmọ wà part of the stress, owó ilé wà ńbẹ̀, owó school wà ńbẹ̀, owó ọkọ̀ wà ńbẹ̀, part of their stress ni. Wọ́n àwọn máa ń lọ sọ níbi tó ti máa lè fi ọmú sẹ́nu, tó máa ní, "Ah, Àníkẹ́, mo tiẹ̀ fẹ́ sanwó school." Àtúgbẹ́nu àtúgbọ́mú sẹ́nu díẹ̀, "Mo fẹ́ wọlé school." Á play ludo, wọ́n á fẹ̀dí síwájú ẹ̀ báyìí tó ti ń play ludo, á máa da ludo, á dẹ̀ á máa wo nǹkan orí àpé wá ni. Gbogbo bolt and nut orí ẹ̀ tó ti tú tẹ́lẹ̀, á máa set fún rẹ̀, á máa reset. Nígbò bá máa délé, mood mi ló máa bá délé. Mo mọ̀ pé ẹ̀ ní gbóòótọ́ ọ̀rọ̀, òótọ́ lèmi máa sọ.
So tí ò bá ti kàn ẹ́, tó bá ti bí tí ò sọ fún ẹ, má lọ fúnra rẹ̀ lọ tú nǹkan tó yẹ pé ìwọ ló máa lọ kàn légbò, ló máa lọ rán létí nǹkan tó ń bà á nínú jẹ́, because ó wà part of the stress, ọmọ wà part of the stress. Filẹ̀, tó bá fẹ́ sọ fún ẹ, fine. Tí ó bá fẹ́ sọ fún ẹ, just be yourself and be good to him. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Má ti torí ẹ̀ dálé ẹrú o. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀, ẹ lọ register bẹ́ẹ̀. Ire o, ẹ káàárọ̀.